Tefo on the beat now.
HF Music.
Àtẹ́wọ́. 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 Àtẹ́wọ́.
Àtẹ́wọ́ tariwo for the baddest girl ever living.
Àtẹ́wọ́. If she sabi dance well, give her a round of applause. If she can find joy, no more that's one applause. All the boys want dance with am, she say no be by force. Now so them start to clap for am, say make it for no loss. Àtẹ́wọ́, àtẹ́wọ́ fún ọmọ alájà, àtẹ́wọ́ fún ọmọ wòlíì, àtẹ́wọ́ fún ọkọ àti ìyàwó, pàtẹ́wọ́ jẹ́ kó máa ṣọ̀kí. Elele mama, she wind up her waist like a diva. A sugar banana, ẹ pàtẹ́wọ́ fún ọmọ yẹn dáadáa. Àtẹ́wọ́, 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 àtẹ́wọ́,
Ọmọdé yìí, this your
àtẹ́wọ́.
Àtẹ́wọ́ kò mí ẹrú kó máa gbọ̀n. Àtẹ́wọ́ kò mí ẹrú. Òṣè alájà ká mi mórí páńpẹ́ bí mo ṣe raga mo fi tọpẹ́. Ó sọ júnú fún ọmọ ọlọ́pẹ́ torí jẹ̀dá tí mílíkọ̀ lọ́pẹ́. Ó sì sọ fáìní ló wá kè ọmọ tó fáìní jọjẹ́ pọ́ńkè. The way you whine and you walk it, I can tell you what the land is.
Àtẹ́wọ́.
Sita ọ̀làṣí, ọmọdé food, àmọ́kàṣí. Jọ́ntòrí ọlọ́wọ́ máa ṣí, ṣọ́lé bẹ́ni tó ló burata ṣí. Girl, you are bad, mo ká ló, jẹ́ kó wálẹ̀, bọ́ngàlò. Ó fẹ́ jẹ ṣu, iṣu máa lò, ó yá gbé tọ́ mi, kò swallow.
Àtẹ́wọ́. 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 Àtẹ́wọ́.
This Johnson is just too much for my liking. Oh. Jẹ́ ká padà sórí àkọ́pì ẹ̀. Hello, how are you?
Àtẹ́wọ́ fún ọmọ alájà, àtẹ́wọ́ fún ọmọ wòlíì, àtẹ́wọ́ fún ọkọ àti ìyàwó, pàtẹ́wọ́ jẹ́ kó máa ṣọ̀kí.
Ṣọ̀kí ṣọ̀kí.
Àtẹ́wọ́ for my lady, àtẹ́wọ́ for my guy, àtẹ́wọ́ for anybody wey dey hustle, wey dey try.
Oh my ladies. Eva.
Àtẹ́wọ́ ná mi lọ́wọ́, ná mi lọ́wọ́, ná mi lọ́wọ́.
Ọmọ ìyá mi.
Bóyá fún mi níjó, fún mi níjó, fún mi níjó.
All right, we're rolling now.
Give it to them.
Elele máa.
Yo, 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 what's going on? It's your boy God in the microphone. We out here, DJ Zeez video shoot featuring Olamide. You already know what's up.
Àtẹ́wọ́. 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 Àtẹ́wọ́.
It's your boy Lil Cash, aka I Know Well, yeah, Alaska, yeah, check it. So I'm here at DJ Z's new single Atewo, yeah, featuring Olamide. So we're here to do our cameo. So we're still here chilling, so we're here bike.
One love.
All right, good.
Eva.
Tefo on the beat now.
Yeah. Okay, cool. No, anyhow, I'm already rolling.
Yeah. What's going on?
Yeah.
Yeah, we're chilling. About to shoot this video real quick. This is killing, guys. I'm cold. All these normal hands. DJ Zeez right here. Butter is here. Come on.
Àtẹ́wọ́.
Àtẹ́wọ́ tariwo for the baddest girl ever living.
Àtẹ́wọ́. If she sabi dance well, give her a round of applause. If she can find joy, no more that's one applause. All the boys want dance with am, she say no be by force. Now so them start to clap for am, say make it for no loss. Àtẹ́wọ́, àtẹ́wọ́ fún ọmọ alájà, àtẹ́wọ́ fún ọmọ wòlíì, àtẹ́wọ́ fún ọkọ àti ìyàwó, pàtẹ́wọ́ jẹ́ kó máa ṣọ̀kí. Elele mama, she wind up her waist like a diva. A sugar.
Go. That's it. I think that's the shit. Go down. All right, you ready?
Yeah.
And go. Again, one more time.
If she sabi dance well, give her a round of applause. If she gon' find joy, no more that's one applause. All the boys want dance with am, she said no be by force.
Sọ̀kí.
Atewo for my lady, Atewo for my guy, Atewo for anybody where they hustle, where they try.
Oh my ladies. Eva.
Atewo, na me lowo, na me lowo, na me lowo.
Ọmọ ìyá mi.
Oya fún mi níjó, fún mi níjó, fún mi níjó.
Give it to them.
Elele mama, she wind up her waist like a diva.
Ọmọ ọgbọ̀n.
My sugar banana, ẹ pàtẹ́wọ́ fọ́mọ yẹn dáadáa.
Zẹ́ẹ̀sẹ̀.
Àtẹ́wọ́, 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 àtẹ́wọ́.
Àtẹ̀wọ́ kú mi àrùn. Àtẹ̀wọ́ kú mi àrùn.
What up, man?
Director, that's all.
And the shoot is a wrap. I'm tired as F. Well, it's been a great shoot with my man Olamide Baddo. The song title is Atewo, and it took a while to get the song out, and I'm glad we're ready to drop out the song in the next few days from now. It was a cool concept. We had DJ Spinall, we had Dami Crane, we had Budge, we had Ajebota, we had Spooky, we had Moblo, we had different people around. Those of my friends were around, and I'm really glad they turned up. Okay, just watch out for the video, man. Directed by Paul Gambe. I think it's going to be worth it. Bless.